Ẹbẹ̀rẹ̀ ọkọ̀ bá jáde dùn retí tẹgbàdì gèrègbè dòbu nítorí tiẹ̀ kábíyèsí ìrèdí tó lé dàlejò tọmọdé dàgbà dẹdọkùnrin tóbi ńlẹ̀ fẹ̀ ní dòbu o. Èdí mi lẹ́rọ̀fọ̀ èsì dí mẹ́ja lẹ́ẹ̀kún omi ní gbogbo ojúmọ́ ayé bó ti ṣe kí lọ́rọ́ àgìjì pa àlòyàn lédè ẹran ọ̀gẹ́nẹ́ ògún òsì gbogbo ọba di mílù dídùn kọ́ máa dún kó sì máa lù kọ́ máa yọ. Àfẹn ìwọjà kínní ọjà mọ̀mọ́ kínní ọjà ajá máa wò fẹ́ gbogbo gbogbo ọba di mílè kó míyún kí a máa fẹ́ dódó bọmọlẹ̀ rẹ ni o. Ọ̀wọ́ kókó ńláyé fẹ́ wọgi ọ̀wọ́ rẹ̀ sànà fẹ́ wà fẹ́ ẹbí ọ̀kín sì dé pèrò pọ̀ kọ́ bà sí ńlẹ̀yẹ gbogbo dárí jọ sí pọba lọ́ba àti gbígbóná ọba àtàgbọ́ tẹ gbà sórí ìtẹ́ oyè ní pátá nìkan máa fárí odò àsọba ẹ lọ́ba o. Ojúmọ̀ mọ́kẹ́ẹ̀dánmọ̀ jọ́rọ́kọ rẹ̀ jígbọ́ rẹ̀ kábíyèsí kọjọ́rọ́kọ dọ́rọ́kọ jẹ́. Onírèrè hàn bínú obìnrin tàbí kàn fábẹ́ gbèbí ẹja ilá ayẹyẹ rẹ̀ kọ́ máa gbẹmọ àti bí ọkà ìbó ti rí ọ̀sìn àlọ́run abinikọ̀ pàjà sílẹ̀ ọ̀nẹ́ kọ́ balẹ̀ fẹ́ bílú ààrẹ o. Irun a máa gbórí gbaná sábẹ́ ṣèkí orí àwọn a máa ṣèkìṣẹ́ gbẹ̀rún tèkìlẹ̀ fọ́rọ̀ fún òkú àṣẹ máa gbáfẹ́ fọ́tẹ́rùn ṣèkí òbò gbogbo ṣèkìṣèkì ọmọ agbó ilẹ̀ yóò wá ṣèkí rẹ bójú oró ti ṣe lékè omi kò sí bàtà lékè odò ni a máa dé sí kó a máa gbọ̀n rí bí o. Ní á dé bàtà wa tẹ̀ ń rìn lẹ́rọ̀fọ̀ ìmọ̀ọ́sẹ̀ àdàtẹ̀gùn wa gbọ̀n gàtẹ́ àṣẹ wà báyìí ti rèké o. Òun lé ọgbọ́ o, òun lé ọgbọ́ o, òun lé ọgbọ́ o.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ aládé tó kan sára ṣiṣẹ́ ọpọlọ apá kínní ìtàn Ọ̀rànmíyàn àjùsáfẹ́fẹ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó mú wa bú gbogbo ayé kọ́ ní ó gba tẹni. Wọ́n ti ní bá a mẹ́yìn sẹ́yìn ọwọ́ fẹ̀yìn rìn lọ sílùú Ìsẹ́yìn kò ní àgbóríyìn wálé. Káyẹ́sá ti má torí ìwà dagun lohun tó yẹ amúsà lóògùn. Ayin bá a rẹ́ni tí ń gúnyán bódìdí ìlú báyé jẹ tán mu táwọn atúpẹ̀ gan rẹ̀ pé kí ní ń bá ká. Ẹni ayé ti rí tó ṣe pákòtà gìrì ejò ní mebọ́mọ aráyé kúkú ń bá wọn ṣe. Àròbá ní sátọ́kù kan ìtàn kan ìtàn tó bá dí gágá. Ó ti yẹ ẹ mọ́ bá mi ká lọ gbọ́ tán apá kejì Ọ̀rànmíyàn. Ohun ìtìjú ńlá ni bá arọ́mọ tí ò lè ṣàpèjúwe orírun ẹ̀ fáwọn tí ò mọ̀ délé. Kìkìdá aláìlérò òmùgọ̀ ènìyàn ní fọwọ́ òsì júwe ilé bàbá tó bí lọ́mọ. Orírun ẹni ò ṣe é dọwọ́ bò, ìfẹ́ òye sánìpínlẹ̀ṣẹ̀ fún kó wá. Ọmọ tó sọ lẹ́nu ló sàpò ìyàkọ́ o, ìgbé ayé irú wọn kì í dùnyàn gbà. Tẹ́ ẹ fẹ́ gbọ́ o, kọ́rọ̀ ó má ṣe dìjà débi tọ́mọ Ọ̀yọ́ ó pàdé ọmọ Ifẹ̀ lókèrè kí wọ́n wá máa wora wọn bí ọ̀tá. Ọ̀yọ́ máa gbéfẹ̀ níyàwó, ọmọ ojúrábẹ́sà máa gbọ́mọ Ọ̀yọ́ sílé bí ọkọ. Ẹni tí ó ṣe ni lóore ò sì ní béèrè ibi asá ti ṣẹ̀ wá, kọlọ́gbọ́n ayé ó sá mọ́ kíyè sọ̀rọ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀rànmíyàn kì í sọmọ Odùduwà àtìjàkọ́. Àṣírí ohun tó fa sábàbí lẹ ti gbọ́ nínú orin ewì àfilédè. Lákàngẹ̀ Àyàngalú Àtìbà ló kọ arẹwà Ògún kó lẹ́rú. Ọ̀rọ̀ arábìnrin ọ̀hún sì ló fogun fàǹfà, òun ló fa sábàbí ìjà tó wáyé. Ìbínú ọjọ́ yẹn sì ló fa bí Lákàáyé ṣe fìlú Ilé Ifẹ̀ sílẹ̀. Ayin àsìkò ti tó o tá ó la ẹ̀yin ọmọ Odùduwà létí. Gbogbo ìtàn Adógundọ̀tẹ̀ tilẹ̀ táwọn aṣíwájú Anígùnlé. Àmúlùmálà ìtàn ọ̀tẹ̀ tí sọlé Ọládàoró. Àdàmọ̀dì ìtàn èyí tí Samuel Johnson tó gbèsè láyé ọmọ Odùduwà yìí tó gẹ́. Mo ní tó bá ṣe é ṣe ẹ lè lọ tọ́jú rẹ́kọ̀dù yìí, ó sì lè padà wúlò. Ǹjẹ́ ẹ ti gbọ́ ń pa 401 irúnmọlẹ̀ tí ń bẹ lálẹ́dẹ̀ Ifẹ̀ bí? Ẹ̀mí àìrí pẹ̀lú àwọn akọni àkàndá 101 irúnmọlẹ̀ tí ń bẹ lórí ẹ̀sìn lọ nírìsà jègbènè bí àtẹ àkúntí so lórí. Báàrẹ̀ ni ó gbọ́ fà yanranyanran ló sì lè mọ̀tàn yìí dénúdénú. Ìtàn awúrúju olókan òsì o. Gbogbo bọ́mọ aládé ti ṣe jẹ́ ń bẹ nínú Ifá o, kì í sọ̀rọ̀ àwàdà.
Bẹ́ẹ̀ ni o, àkàìmọye ìgbà ń làwọn irúnmọlẹ̀ gan tí wọ́n ti jà fúnpọ̀ àgbà lálẹ́dẹ̀ Ifẹ̀ kó tó di pé wọ́n foríkorí tí wọ́n gbà fún Ọ̀ọ̀nìrìṣà pé kó máa ṣàdarí wọn. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Àjànàkú Akéwì tẹ̀síwájú.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀ọ̀nìrìṣà gangan ni irúnmọlẹ̀ 101 tí sojú àwọn irúnmọlẹ̀ tó kù lókè èèpẹ̀ kò ṣeé rí fín. Aṣojú Elédùmarè ni Ẹjọ́gun omi ọbàjáyé lọ. Mo ní ẹ mórí lọ sífẹ̀, ẹ lọ sálámí. Ìdílé àkọ́bí Ògún lákàáyé, wọ́n ń bẹ láyé, wọ́n ń bẹ láàyè, wọn ò kú. Oyè tí wọ́n ń jẹ níbẹ̀ títí dòní sì ló ṣògùn. Àwọn lọmọ Òṣògùn lé ọmọ Òṣògùn òde. Ẹ lọ, ẹ lọ bá wọn. Ẹ yé fìtàn àdàmọ̀tì, ẹ lọ béèrè bí ṣùṣe kú bàbá sì ṣe bẹ́ lẹ́nu wọn. Ẹ dákun, ẹ yé fìtàn àdàmọ̀dìdógún họ́wùhọ́wù. Àyàn ọmọ aládé tó bá ní tògún báwo ṣerú wọn sì lè rìn láfẹ́fẹ́ kó mórí bọ́. Ògún láká ayé ọ̀sìn mọ́lẹ̀, olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀, òlásọ ńlẹ́ fi mọ̀kímọ̀ bóra, olùgbèjà ọmọ òrukàn. Bóyá ńlẹ́ tí ẹ̀ mọ̀dí tọ́ràn míyàn fi lọ kọ́ ojúbọ Ògún sí Pẹ̀tùmọ́dù nípínlẹ̀ Ọ̀ṣun dòní. N ò sì rò pé àwọn ti Bìní gan mọ̀dí tọ́ràn míyàn fi kọ́ ojúbọ lé bàbá ẹ̀ sílùú wọn. Ọ̀rànmíyàn kì í sọ máa lè, ó gbọ́njú, ó gbọ́njú mọ́ bàbá tó bí lọ́mọ. Ọ̀rànmíyàn kì í sọ máa lè, ó ti gbọ́ ń pa ẹni tó bí lọ́mọ. Ọ̀pọ̀ ọmọ Ọ̀yọ́ ń lọ sí mọ̀tàn tẹ́mi Àjànàkú Akéwì ń sọ lákòókò yìí, ń ṣe ni wọ́n ń díbọ́n. Mẹ́bọ́rànmíyàn tún lọ kọ́ ojúbọ Ògún sọ́yọ́ ilé kó tó di pógun kó wọn lọ ń gbà náà. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Òtítọ́ ọmọ korò, ṣùgbọ́n mi ò padà sọ fétí gbọ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń gbà yẹn ń bẹ lára ìkùnsínú tí wọ́n ní síra wọn. Ìdí abásìrè, ẹ lè rí ìdílé Ògún pẹ̀lú ìdílé àwọn tí ń jọba kí wọ́n ó jọ fẹ̀yìn síra wọn. Ọdún ọlọ́jọ́ tí wọ́n ń ṣe nífẹ̀ẹ́ ni wọ́n mú láti bá wọn parí ọ̀hùn ọ̀hùn kó tó di pó padà yíwọ́. Bá ààrẹ ni tó nírọ́, ẹni kí wọ́n lọ sórírun wọn. Bá ààrẹ ni tó sọ pé rọ́lẹ̀mí Àjànàkú ń pa, ẹ sọ fún wọn kí wọ́n lọ sílé Ifẹ̀, kí wọ́n lọ járọ́ akéwì ńbẹ̀. Lára àwọn irúnmọlẹ̀ tí ń bẹ lókè ìpẹ́ ńgbà yẹn lògùn, Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ọbàtáàṣà, ọba takuntakun, ọba takuntakun lóde Ìrànjẹ́, Ọ̀rànfẹ̀ onílé iná ń bẹ nínú wọn. Àwa ò ní torí káyé ó gba tiwa káwa máa pàfin ládùúgbò àràn fáráyé. Irọ́ pípa ò tiẹ̀ wulẹ̀ bẹ́wì tèmi mu, bó ṣe wí gẹ́lẹ́ la ó sọ. Samuel Johnson tó lọ kọ̀kọ́ púpọ̀ ń pa ìtàn ọmọládé, ó jọ ń pẹ́rẹ́ Ọ̀yọ́ ni. Irú wọn ń bẹ nípò kan àtàtàtà àmújẹ lọ́ba Lúwo Gbàgìdà tí bàbá ẹ̀ jọmọ ọba lọ́ràn nífẹ̀ẹ́, ṣe bóun ló tẹ̀lú Ìwòdó. Ọba Tẹ́lújẹ ó mu tán, ó nítorí irun báwo. Ọba Olúwo ti wá sílé ìyá ẹ̀ bí ẹ̀ẹ̀mejì kó tó di pòbù yẹ̀pẹ̀ ẹbẹ̀ lọ́wọ́. Ó tiẹ̀ tún lága tó fowó rà, tó lága pàtàkì tó ń wọ́n máa jókòó lé ní. Ẹ sọ fún pé Àjànàkú ń bẹ ń bẹ̀ lọ́jọ́ tó ra àga yẹn kó tó di pé ó yarí, ó yarí, ó yarí, ó wá ń bá kádàrá jà. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ìran àkọ́fẹ́ ìyàwó Ọ̀rànmíyàn ń bẹ nílùú Ilé Ifẹ̀ kó tó di pé mórí lọ sílùú Ìbìní. Àwọn sì lérè dùnmí tí ń bẹ nígbọnnu ọ̀pá Ọ̀rànmíyàn tí ń bẹ ní Mọ̀pá nílùú Ilé Ifẹ̀. Ìrọ́kọ̀ ẹni ẹ̀rí ẹ lọ bí. Gbogbo ọba tó bá jẹ nílùú Ọ̀yọ́ tí ò bá tí ì lọ síbẹ̀ lọ padà, kì í sọba Adé Òfegè ló dé sórí. Kò sì sọba tó jẹ nílùú Ọ̀yọ́ tí ò gba idà ọ̀hún. Orí ọba Adéyẹmí ló ti kọ́kọ́ mẹ́hẹ. Gbogbo ọba tó ti jẹ ló défẹ̀ gbadà ọ̀hún tó fi dórí ọba obìnrin tó jẹ, ìyẹn ọba Ọ̀rọ̀pọ̀tọ̀ níyàn. Ọ̀rànmíyàn kì í sọmọ Odùduwà. Ara ọmọ tó bí ń bẹ nífẹ̀ẹ́ tí wọ́n gbà fọ́ọ̀nìrìṣà olórí aládé tí wọ́n jọ ń gbégbé ayé wọn ní rere, tí wọ́n jọ ń gbélé ayé wọn ṣe rere. Wọ́n ti ní bẹ́yẹ ò bá fẹ́ yẹn níràn, ojú ọ̀run tó gba ẹyẹ fò. Ìlọsíwájú ọmọ Odùduwà ló jẹ́ ó jẹ wá lógún. Bá ó ti ṣe bọ́ lọ́wọ́ ogun ló yẹ ó ká wa lára. Ẹ bá mi sọ fọ́ba Olúgbó kó yé pàfin ládùn bí àrán fún wa mọ́ o. Ọba tí ń pọ̀ Ọ̀nìrìṣà lábọ̀ rẹ̀. Mo ní tírú wọn bá lè dáhùn ìbéèrè tí mo fẹ́ bi wọ́n ló lè mú mi gba tòun tí wọ́n ń sọ lẹ́nu. Àwọn wo lòrìṣà tó Ọ̀nìrìṣà ń bọ tẹ́ ẹ fi ń pè é lábọ̀ rẹ̀ láwọn tó ṣe pé nìyẹn ni wọ́n lásìkò Odùduwà? Ẹ wá sọ fún wa ibo ló ti ráwọn tí ń bọ. Mẹ́bẹ́ẹ̀ tí ẹ̀ tún lọ́ọ̀nìrìṣà ní ń dífá f'Odùduwà. Ẹ gbọ́, sádífá tún lọ lórí ọba ń ṣe. Ó jọ pé bàbá yìí ò tiẹ̀ mọ̀ ìyàtọ̀ tó wà láàárín abọ́ rẹ̀ pẹ̀lú onífá. Ẹ gbọ́n náà ó, kí lohun ẹ fẹ́ jẹ lérè nínú ìtàn àdàmọ̀dì?
Ṣé kìí ṣe gbogbo àwọn tá à ń sọ̀tàn wọn yìí ló wọlé ló padà wá di òrìṣà nígbà ayé Odùduwà? Gbogbo wọn pátá lé èèyàn gègé tiwa. Ìgbà tó ń wọlé tán dòòṣà lásẹ̀sẹ̀ ń bọ wọn. Ibo lẹ wá ti rí ẹni?
Tí Ọ̀ọ̀nìrìṣà ń bọ tẹ́ fi ń pè lábọ̀ rẹ̀, òbí lẹ́mú olórí aládé ní í ṣe. Ènìyàn ní Ṣàngó, ènìyàn lọ́bàtálá, ènìyàn náà sì lògùn lákàáyé. Ìgbà tí wọ́n kú tán sá ni wọ́n ń bọ wọ́n. Nídìí èyí, kò sí ohun tí ń jẹ́ abọ́ rẹ̀, ẹ lọ tú dànù.
Ẹ tiẹ̀ tún sọ pé ọgọ̀ ni lorúkọ tó padà wá dọ̀ ní rìsà. Ǹjẹ́ kí lohun tí ń jẹ́ ọgọ̀ ni? Ọba Olúgbó, ẹ dákun, ẹ sọ fún wa. Ẹni ọba tó nílẹ̀ ní jẹ́ ọgọ̀ ni, ọba níyìkáyé, ẹ sì tún lábọ̀ rẹ̀ ni. Èwo wá la fẹ́ gbàgbọ́? Ẹ tún lẹ́yìn lójúlówó ọmọ Ifẹ̀, ẹ sì tún lẹ́yìn gan-an nìgbò tó wá kọ́ ọmọ Ifẹ̀ lẹ́rú. Tó wá ṣeé ṣe kójúlówó ọmọ ọkọ kó wá máa kógun jalè bàbá ẹ̀? Ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣetán, oyin lọ́nù kókó igi ìran táwọn àfẹ̀mù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí àgbọn olóko sani mi, bàbá tí sojú alábòsí kásángbòà.